Àmọ̀ páwọn èèyàn wa, àmọ́ tó ṣe wọ́n bí wọ́n ti cage àwọn èèyàn wa ni. Fúlàní ti cage àwọn èèyàn wa, ọ̀ jẹ́ káwọn èèyàn. Ẹ má bínú èèyàn wa pé network yẹn ló lọ. Mr. Lanre Lamina, mo kí yín. I lose network yẹn lẹ́ẹ̀kan ni, but we are back now. Ah, kí ló ṣe lè ta ló bẹ̀ ṣẹ́ nísìn your background jọ. So Liverpool Street Station lẹ́ ń wò yìí, ẹ̀yin èèyàn mi. Liverpool Street Station, níbi tó lúkálukú ti ń wá bí jíjẹ múmu káàkiri. Ṣẹ́rí bó ṣe busy pa. Máa jáde síta nísìn láti lọ wọ bus. Ní time níbí báyìí nísìn, 8:51 a.m. láàárọ̀ la wà, 8:51 a.m. Tá bá fẹ́ kí Yorùbá náà ní emerging economy, torí Nàìjíríà ò lè jẹ́ emerging economy, rọ́lọ́pàá. Àwọn òyìnbó máa máa lo resources ẹ̀ láti fi produce enough iṣẹ́ fáwọn tí wọ́n ní bíbáyìí. Wọ́n máa máa extract resources yẹn kúrò nínú Nàìjíríà. Ìyẹn ni wọ́n ṣe move crude oil kúrò nínú Nàìjíríà. Ẹ ṣe gan yìí, ten like, ten love. Network ló ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan, so mo ti wà níta dáadáa nísìnyí. So for us to have a Yoruba economy, àkọ́kọ́ láti kúrò nínú Nàìjíríà. Àkọ́kọ́ gbọ́dọ̀ exit Nàìjíríà. Tá bá ti exit Nigeria, then everything will work. But tá bá ṣì insist pa fẹ́ wà ní Nàìjíríà, then we will not have a 24 hours economy, because Nigeria ò lè ever jẹ́ 24 hours economy. And the lies táwọn David Lammy sọ ni pé by 2075, púpọ̀ nu wa kọ́lọ́n jẹ́ ká ṣì wà láyé by that time. By 2075 tó ń sọ fún yín pé we are better off, Nigeria will be great, the black African country, gbogbo rọ́tò bá máa pa fún yín, all the lies. Ṣẹ́yìn náà ti rí? Now let's come back out. Ẹ kébì náà fojú mi sínú ẹ̀kẹ́ lè mọ̀ pé eléyìí ò ń ṣe fake video. Ṣe rí? Tá a bá fẹ́ emerging economy, tá a bá fẹ́ kí a ní ayé tó dáa tó máa rọrùn, a gbọ́dọ̀ get the hell out of Nigeria. A dẹ̀ gbọ́dọ̀ get out now. Kò ń ṣe tá a máa fi wà delay mọ́, because already a ti wà delay for a very long time, and that is all I can say for now. So let's continue to give you the view. Sherry, o gbọ́dọ̀ ní nǹkan tó fẹ́ ṣe. O fẹ́ ṣiṣẹ́ ní private sector ni, o fẹ́ ṣiṣẹ́ ní public sector ni, o fẹ́ dá iléeṣẹ́ tiẹ̀ sílẹ̀ ni. Security there were very important. Are they checking security? See it, say it, sorted. Security were very important. Ah, àwọn atẹ́gùn yìí fẹ́ mi. Gbọ́dọ̀ dé pull up. Ah, mo dẹ̀ fẹ́ wọ kíní sábẹ́ aṣọ yìí o. Tí wọ́n rò pé èmi tí mo ṣẹ̀dé láti Áfíríkà tó yẹ kí n make sure pé mo ṣì ń keep very warm, ti gbàgbéra. Ṣẹ́yìn náà rí? If you want a Yoruba economy, a gbọ́dọ̀ get the hell out of Nigeria. Kò ń ṣe ẹ, a gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. Liverpool Street Station òun la wà yìí ní ọjọ́ Tuesday, aago 9 fẹ́ lọ lù. Má jẹ́ kẹ́ni kankan fúlẹ̀, ok? Má jẹ́ kẹ́ni kankan sọ fún ẹ pé ẹ Ọlọ́run máa jẹ́ kí Nàìjíríà dá. Shut up. Má involve Ọlọ́run rárá. Ẹ fi Ọlọ́run sílẹ̀. Ọlọ́run kì í ṣalábòsí. Ọlọ́pàá lẹ́ni tó dúró yìí, ó ń báṣẹ tiẹ̀ lọ nìyẹn. Officer, àwọn officer wa nìyẹn. Well done, officer, for the great job you are doing keeping us safe. Sorry, City of London Police, sorry, keeping us safe. Medical one lélẹ́yìí o. So ẹni tó bá ní injury, sórí wọn ẹ sórí wọn, keeping us safe. Sórí London Police ẹ sórí wọn, àwọn ọ̀rẹ́ wa ni wọ́n. Ọlọ́pàá ò nàyàn ní bíbá Nàìjíríà. Lọ́lọ́pàá bá ti bá nà yín lọ́mọ máa béèrè pé wetin you carry náà. Kò ń ṣe ní bíbá. Àwọn àtọlọ́pàá ọ̀rẹ́ ní gbogbo wa. Ẹ sórí àwọn ọlọ́pàá nìyẹn. So Bishop Adesina, bàbá dáadáa, ṣèdí gbọ́ pé wọ́n tún tó pa àwọn èèyàn l'Ondo State. Ọmọ Ondo náà dẹ̀ lẹ́yìn àbí? So ẹ̀yin èèyàn wa, ẹ tá a bá fẹ́ economy tílẹ̀ Yorùbá náà máa ní àṣeyọrí, This is the time to leave this. Ọlákúnlé, mo kí ẹ, brother mi, ẹ ṣé gan ni. Bishop, ẹ káàárọ̀ sà. Mo fẹ́ lọ máa fọwọ́ mi block camera. Ẹ rò pé fóònù mẹ́ta ni mo kó dání as usual. Ọwọ́ mi dẹ̀ ti ń freeze díẹ̀díẹ̀, ó sì wọ́ okay. Ẹ ṣe rí wọn, City of London, àwọn medical team làwọn eléyìí. O gbọ́dọ̀ ní nǹkan tó máa fi sọ pé yes, Yorùbá gbọ́dọ̀ dá dúró. Má jẹ́ káwọn tó ti jápa tó máa sọ fún ẹ pé Nàìjíríà máa da. Irọ́ ló ń pa o. Bẹ́ẹ̀ ni Ọlákúnlé, the time is now. Mọ́tò tó ń lọ yìí, àwọn bíi CID ni wọ́n, ọlọ́pàá ni wọ́n bá ṣe ń lọ yẹn. Má yẹ kẹ́ni kankan fúnlẹ̀ pé ẹ Nàìjíríà will be a better place, Nàìjíríà will be great. Ẹ tó bá ti sọ bẹ́ẹ̀, kó sáfihàn bẹ́ẹ̀, especially ẹni tó bá ń gbé ní Europe. Tó bá ever sọ fún ẹ pé Nàìjíríà máa da níjọ́ kan, sọ pé kó máa bọ̀ nílé, kó wá gbé níbi tí Fúlàní ti ń gé èèyàn lórí. Tó bá sọ fún yín pé Nàìjíríà máa da, sọ fún wọn pé kí ló dé tẹ̀yìn náà padà wá sílé? Because ẹni tó ń fi pounds tó ń send ẹ̀ wá sílé, definitely ó máa sọ pé Nàìjíríà máa da ni. Kí ló expect pé kó sọ tẹ́lẹ̀? Nàìjíríà máa da ni. Ẹ jẹ́ rìn lọ sí the next bus stop, kí n lọ wọ bus ní the next bus stop. Ṣe rí gbogbo àwọn building tẹ́ ń wò yìí? Ìṣojú wa ní ìlú yìí ni wọ́n ṣe kọ́ gbogbo ẹ̀. Gbogbo àwọn building ńláńlá tẹ̀ ń wò yìí, àwọn ńláńláńláńláńlá tẹ̀ ń wò yìí, ìṣojú mi in my 25 years lọ́ ṣe kọ́ gbogbo ẹ̀. Gbogbo àwọn building ńláńlá tẹ̀ ń wò yìí. Màá lọ wọ bus ní the next bus stop. Mo sì ní enough time. Imagine economy ilẹ̀ Yorùbá ló ń pè bẹ́ẹ̀. Máa kẹ́ni kankan fúnlẹ̀ ẹ, Nigeria will be great. Níjọ́ wo ló fi great? Irọ́ ló wà níbẹ̀. Nigeria ò lè great.